Ṣe ń lo oríṣiríṣi ọgbọ́n tó ní ṣe pẹ̀lú òṣèlú, ẹ̀mí àwọn ògo wẹrẹ tó wà ní ọ̀dọ̀ òun àti ẹ̀mí òun gan pẹ̀lú àwọn olùkọ́ tó wà lákàtà àwọn ajínigbé yìí ni ẹ fi ń ta káàdì. Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run. Ó ń rawọ́ ẹ̀bẹ̀, ó sì ń fi orúkọ Ọlọ́run kún gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe kọ jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin náà ló ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ wípé lánàá ọjọ́ Ajé ló ti pé ọjọ́ 24, 24 days. Lónìí yìí, ọjọ́ Ìṣẹ́gun, ó ti pé 25 days báyìí o, ọjọ́ 25 tí wọ́n ti wà nínú àkàtà àwọn ajínigbé yìí, aṣọ kan lọ́rùn, kò sí ìtọ́jú, kò sí nǹkan kan tí wọn ò sì mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Arábìnrin náà ló wà ń ṣàlàyé báyìí nínú fọ́nrán fídíò tí wọ́n fi sórí ayélujára wípé ẹ̀yin ènìyàn, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ tí àwọn ajínigbé yìí ò sọ, ẹ má sọ wípé wọ́n sọ ọ́, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ẹ̀mí wa lẹ́ ń jẹ́ kó wà nínú ewu sí i. Ó ní nǹkan kan ṣoṣo tí àwọn ajínigbé yìí ń béèrè fún ni wípé àwọn ajínigbé tí ìjọba ti mú tó jẹ́ àwọn ènìyàn wọn, wọ́n fẹ́ kí wọ́n ó fi wọ́n kalẹ̀. Arábìnrin náà ó tún ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ wípé kí ìjọba kí wọ́n ó bá wọn sọ̀rọ̀, àwọn ènìyàn wo nínú àwọn ènìyàn wọn tí wọ́n ti mú ni wọ́n fẹ́ kí wọ́n ó fi kalẹ̀ láti yọ̀ǹda àwọn náà nínú ìgbèkùn tí àwọn wà yìí. Ó ní kò jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn The Nation ló dì í, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta níbi tí Ààrẹ Tinubu tó ti ṣe ìbúra fún ẹni tí í ṣe mínísítà tuntun fún ọ̀rọ̀ agbára àti ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣèbúra fún Joseph Ọlásùnkànmí Tẹ́gbẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ agbára àti aṣojú Ṣọlá Ẹnìkanláìyè gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Wọ́n ṣe ayẹyẹ yìí ní àná ọjọ́ Ajé Monde ní ibùgbé ààrẹ nílùú Àbújá, lẹ́yìn tí wọ́n ní àwọn mọ̀lẹ́bí wọn náà wọ́n fojú gan ní ètò ọ̀hún, ìdálọ́lá tí wọ́n ṣe ọ̀hún lánàá. Bẹ́ẹ̀ sì ni àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ ń ṣèjọba pẹ̀lú Ààrẹ Tinubu àti àwọn èèkàn ní agbọn ìjọba ní gbogbo wọn wà níbẹ̀ lánàá. Wọ́n ní ìyànsípò àwọn méjèèjì yìí òun ló wáyé látàrí àwọn àyè tó ṣòfò lẹ́yìn tí ẹni tó ti gbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ agbára, ìyún Olóyè Adébáyọ̀ Adélábù, tó kọ̀wé fipò sílẹ̀ àti ẹni tí ó ti gbà kan jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar. Wọ́n ní tí àwọn méjèèjì kọ̀wé fipò sílẹ̀ o láti lọ lé iwájú níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ wọn. Wọ́n ní èyí ló fà o tí àwọn méjèèjì tí wọ́n fi kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn ìyànsípò wọn tí lẹ́yìn ìfàkalẹ̀ wọn láti ọ̀dọ̀ Ààrẹ Tinubu. Tẹ́gbẹ̀ àti Ẹnìkanláìyè ni wọ́n ní àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọ́n ṣe àyẹ̀wò, wọ́n sì buwọ́ lù wọ́n ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Tẹ́gbẹ̀ ní ó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n sì mọ̀ ọ́ fún iṣẹ́ eléyìí tí ó ń ṣe lágbọn ètò ọrọ̀ ajé. Wọ́n ní àti lágbọn lóríṣiríṣi tó ti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ó sì ti ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ aládàáni. Wọ́n ní eléyìí ló jẹ́ kí ipò ọ̀hún tọ́ sí. Bákan náà, òun ni Ẹnìkanláìyè tí ó wá láti Ìgbágun ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní òun náà ó parí pẹ̀lú first class pẹ̀lú political science nílé ẹ̀kọ́ gíga Ahmadu Bello University tí ó wà ní Zaria. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni òun ni akẹ́kọ̀ọ́ tó yanrantí jùlọ o ní gbogbo àwọn láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Wọ́n ní wọ́n sì tún fún un ní ẹ̀bùn. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n sọ oríṣiríṣi lórí iléèwé tí ó lọ àti ibi tí ó ti ṣiṣẹ́ ní ilẹ̀ yìí àti ní ilẹ̀ òkèèrè. Bẹ́ẹ̀ ni wọ́n ní eléyìí ló fà á tí wọ́n sì ti wo iṣẹ́ wọn, tí wọ́n ṣe àyẹ̀wò iṣẹ́ wọn tó rí wípé wọ́n perégedé, wọ́n sì fi gbọ̀rọ̀ jẹ́ka. Òun náà rèé o tí ààrẹ fi fà wọ́n kalẹ̀. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà sì ṣe àyẹ̀wò wọn, wọ́n sì buwọ́lu ìyànsípò àwọn méjèèjì. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí í ṣe mínísítà tuntun fọ̀rọ̀ ilẹ̀ òkèèrè yìí, òun ni wọ́n ní òun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti ṣiṣẹ́ bíi ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Ààrẹ Tinubu lórí Ọ̀rọ̀ ìròyìn, ó ti ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ẹni tí ó jẹ́ olùbádá ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Wọ́n níbẹ̀ ni àti àwọn ọ̀rọ̀ míì tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè bákan náà. Wọ́n ní ó ti ṣiṣẹ́ o sí pẹ̀lú ààrẹ Tinubu tí wọ́n sì ti rí ipa rẹ̀. Eléyìí náà ló fà á tí wọ́n fi rí wípé ó yẹ fún ipò yìí, tí ìbúra wọn tó sì wáyé lánàá ní ibùgbé ààrẹ tó wà nílùú Àbújá. Ẹni tí ṣe Ọlásùnkànmí Tẹ́gbẹ̀ ni wọ́n ní wọ́n ti yàn gẹ́gẹ́ bíi mínísítà fún ọ̀rọ̀ agbára báyìí. Wọ́n ṣe ìbúra rẹ̀ lánàá àti mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀rọ̀ mínísítà fún ohun àmúṣagbára tó kà ń jẹ́ kẹ́mi náà ka ìròyìn yìí ní belenja nípa rẹ̀ o. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ tiẹ̀ báyìí wípé mínísítà tuntun fún ohun àmúṣagbára ní orílẹ̀-èdè yìí, Tẹ́gbẹ́, òun ni ó ti jẹ́ kó di mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú sí etí ti kéré-ti-kéré àwọn ọmọ orílẹ̀-èdè yìí wípé òun yóò sapá òun láti jẹ́ kí ọ̀rọ̀ ohun àmúṣagbára kó dúró déédéé, torí pé tá a bá fi ní joyè àwòdì tí onítọ̀hún ò bá lè gbádìí rẹ̀, ó yẹ kí olúwa rẹ̀ kó mọ̀ wípé mùṣemúṣe òun kò dá múṣẹ́múṣẹ́ tó. Gẹ́gẹ́ bó ṣe wí, mínísítà tuntun fi ohun àmúṣagbára Joseph Ọlásùnkànmí Tẹ́gbẹ́, òun ni ó ti jẹ́ kó di mímọ̀ sí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí wípé òun yóò jẹ́ olóòótọ́ lórí ipò tí wọ́n yan òun sí, àti wípé òun yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti gbé ètò ohun àmúṣagbára dé òbúté ògo tí yóò sì kúrò ní èbúté òfo. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní òun ó lo gbogbo ọgbọ́n inú, ìmọ̀ ikùn tí ọba dániwáyé tó jogún fún òun, bẹ́ẹ̀ òun yóò wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nílẹ̀ yìí àti lókè òkun kí ohun àmúṣagbára kó lè dúró bó ṣe tọ́. Nínú ọ̀rọ̀ Tẹ́gbẹ́ níbi ètò ìbúrawọlé ọ̀hún tó wáyé lánàá, níbẹ̀ ni Tẹ́gbẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ tó sì nà án lóhùn gbalaja fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé òun dúpẹ́ púpọ̀ o bí bàbá ṣe ka òun yẹ láti kọ́kọ́ fi orúkọ òun ṣọwọ́ sí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin, kó tó di wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọ́n ṣe àyẹ̀wò fínífíní tí wọ́n sì fi gègé wọn buwọ́ lu orúkọ òun wípé òun tó gbangba sùn lọ́gìnìtì. Fún ìdí èyí, òun ò ní já àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní tànmọ́ o, àti wípé òun ò ní tẹ̀tì láti ṣe ojúṣe òun gẹ́gẹ́ bó wọ́n ṣe fi léde. Mínísítà náà ni wọ́n sọ wípé ó ti kó oríṣiríṣi àwọn ọgbọ́n, ìmọ̀, òye àti làákàyè ló ti kó jọ láti ẹ̀yìn wá, èyí tí wọ́n fi fọwọ́ rẹ̀ sọ̀yà wípé mùṣemúṣe rẹ̀ dá múṣẹ́múṣẹ́ àti wípé ó tó gbangba sùn lọ́gìnìtì láti di ipò náà mú. Fún ìdí èyí, nínú ọ̀rọ̀ mínísítà tuntun ọ̀hún, ìyẹn Joseph Ọlásùnkànmí Tẹ́gbẹ́, ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ni òun yóò gbé o. Òun yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn àjọ ilẹ̀ òkèèrè tó ń rí sí ohun àmúṣagbára, bẹ́ẹ̀ òun kò ní yọ ọwọ́ kílà ń kó àwọn àjọ títí orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ò ní yọwọ́ wọn sẹ́yìn kúrò nínú ọ̀rọ̀ náà kíkiní ọ̀hún kó lè kún wẹ́kún bí ìdodo ẹ̀fọn. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ẹ lọ́mú kẹyẹ́ wò níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà lásìkò yìí, à ń padà bọ̀ wá, ẹ má yí kúrò lọ́dọ̀ wa, ẹ kú kalẹ̀.
Ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ bá sin ló bímọ. Ọ̀rọ̀ ńlá ni ká gbọ́ sétí. Gbogbo abiyamọ láyé, kọ́mọ wájọ́mọ gidi, ọmọ àtàtà kí wọ́n ó sin wá nígbà tá a bá sí mọ́. Ọmọ pọ̀ bíi kọ́sàn ó bọ́ lọ́mọ tí ò bá sin bàbá àtìyá ẹ̀. Èyí ló mú káwọn ọmọ Ọ̀pẹ́bùnmi rántí bàbá yeye wọn tí wọ́n ti lọ. Bàbá Gabriel Ọ̀pẹ́bùnmi Àjàlá àti màmá Elizabeth Mọ́ríyébá Ọ̀pẹ́bùnmi Àṣàkẹ́. Ọ̀nà àrà ọ̀tọ̀ ni wọ́n sì wá gbé kinní ọ̀hún gbà. Ètò sọ́jí ìta gbangba ni wọ́n fi ṣíde ní Friday ọjọ́ 12 June oṣù kẹfà láago 5:30 ìrọ̀lẹ́ lọ́jà Ajégúnlẹ̀ ìlú Miani. Reverend Ọláìwọlá, First Baptist Church, Adó Àwáyè ló máa wàásù. Lọ́jọ́ 13 Júùnù, wọ́n tún ṣètò ìtọ́jú aláìsàn ní Emmanuel Baptist Church ní Miani, aago 9 tààrọ̀. Àṣekágbá lètò ìsìn ìdúpẹ́ láago 10 lọ́jọ́ Sunday ọjọ́ 14 Júùnù ní Emmanuel Baptist Church ìlú Miani. Ọmọ rere yóò kẹ́yìn gbogbo wa. A sì ní kúkú oró, ẹni bá kọgbà lánú Jésù ló kúkú oró ló kọ Olúwa, àní kú gífà. Olùkéde àwọn ọmọ.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Èyí ni ìdílé Tiamiyu Ramon, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ofine. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ìgbéyàwó àwọn ọmọ wọn, ìgbéyàwó láàrin Rianet Àjọkẹ́ Tiamiyu àti ọkọ rẹ̀ Rauf Ajadi. Tiamiyu Ramon aka Ofine ni wọ́n jẹ́ bàbá ìyàwó. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn pàtàkì, àwọn májèóbàjẹ́ àti gbogbo àwọn tí wọ́n rọ̀gbà yí wọn ká nígbà tí ètò ọ̀hún tó wáyé. Wọ́n dúpẹ́ o wípé àwọn mọ̀ lóore o, wọ́n sì sọ wípé ohun re lámàrí bára wa ṣe. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn Ansarudeen Society Òkèhò branch, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ ilé baálẹ̀ Máyẹ̀, ẹgbẹ́ Monday Monday ládùúgbò Ìṣíà, Ward 9 APC Elder Forum àti àwọn executive wọn. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Barrister Délé Ọládèjì, gbogbo àwọn olùkọ́ tó wá síbi ètò náà, ẹbí Mara Mọ́rádéhùn Àyànyọ́yin, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Ẹbí Adeleke àti ẹbí Oníwọlé Omiwọlé, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ilé Màṣá àti ilé àti gbogbo àwọn ènìyàn tó wá síbi ètò náà. Bẹ́ẹ̀ ni wọn ò gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ ilé Ògbìntẹ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó wá síbi ètò náà pátápátá. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó wá láti ìlú Ìjẹ̀bú Òde, àwọn tó wá láti ìlú Èkó àti àwọn tó wá láti ìlú Òkè O, àwọn ènìyàn wa káàkiri agbègbè Òkè Ògùn ládàáyanrí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Honourable Musbau Action, ẹni tó ń dúpẹ́ àwọn náà ní ìdílé Tiamiyu Ramon aka Ofine. Wọ́n ní ẹ ṣé púpọ̀ o, ọmọ rere àti ohun ayọ̀ kò ní tán lẹ́ẹ̀dẹ̀ wa, ẹ ṣeun púpọ̀.
SIP Entrepreneurial Forum.
Show me that you want me.
Ètò kan, ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gbé kalẹ̀. Ètò tó ń kọ́ni bí a ti gbáyé nírọ̀rùn. Pàtàkì jùlọ lórí okòòwò tá a yàn láàyò. Bákan náà, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin. Ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera àti ẹ̀ka tó lè mú ètò ayé rẹ rọrùn. Níbi tí akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà níkàlẹ̀ láti máa dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ló máa ń wáyé ní dédé aago 11 òwúrọ̀ sí aago 12 ọ̀sán ní ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun ló ní ìdàgbàsókè tiẹ̀ tèmi ó gbọ́dọ̀ ní ìran. Ẹ máa gbọ́.
Kiss me like you mean it.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti ran gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè O àti agbègbè rẹ̀ létí wípé ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó sì ṣe kalẹ̀ gbayawo fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe àmúlò máṣíìnì ìgbàlódé. Máṣíìnì tá à ń wí yìí, òun ni iṣẹ́ rẹ̀ ó péye o. Ó nà kàṣin apá, ó nà kàṣin ẹsẹ̀, oríkèéríkèé kó máa fani so, kí àyè kan kó máa báni fínra nínú àgọ́ ara ẹni. Wọ́n ní ẹ má ṣe mí ní ẹ má ṣe méjì, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ àwọn kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì òyìnbó yìí kó bá yín wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ń bá yín fínra nínú àgọ́ ara. Bí máṣíìnì ṣe wà lókè ihò ní ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà nílùú Òkè Ihò, bẹ́ẹ̀ ni máṣíìnì òyìnbó yìí ó tún wà ní ìlú Ìṣẹ́yìn. Oníbejì ló bá dé láti jẹ́ kí ìrọ̀rùn àwọn ará ìlú kó ṣe kókó, kó sì ṣe pàtàkì. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, ẹ máa lọ sí olú iléeṣẹ́ Ralac Ventures tó wà ní ìyànà ojú bàbá lókè ayọ̀, kẹ́ ẹ lọ ṣàmúlò máṣíìnì yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ènìyàn wa ní ìlú Òkè Ihò àti agbègbè rẹ̀, ẹ máa lọ sí ẹ̀ka iléeṣẹ́ Ralac Ventures èyí tó wà ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá ní ìlú Òkè Ihò, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òkè Ihò.
Ní ẹ̀ka iléeṣẹ́ Ralac Ventures wà. Ẹ wá gbọ́ o, oògùn sì wà fún títà fún gbogbo àwa tí a fẹ́ jí alágbàtà tá a ta oògùn tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures, tá a sì jèrè rẹpẹtẹ. Àwa tá a fẹ́ lò ó, ẹ̀yin náà àyè rẹ̀ yọ láti rà á ní ẹlẹ́yẹyọ àti ní ojú páálí, torí pé ó ń ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sọ́dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó sì ń sún sápá wájú.
A tún fi àsìkò yìí náà rọ̀ yín wípé kí ẹ gbé ìpolówó yín wá sí kọ́ni sí 89.1 FM kábàáyín bẹnu ajélù. Gbogbo ẹ̀yin tí ẹ ti sanwó block èní yìí náà lẹ́gbàá.
Láago mélòó ni kí wọ́n máa bọ̀?
Tí ó bá ti tó àkókò, wọ́n á pè yín. Tó bá ti ń tó àkókò, wọ́n á pè yín. Ṣùgbọ́n ẹ ti jẹ́ kí àwọn tí ó wàá gbé ẹ̀yin tí ẹ bá ti jẹ́ pé nǹkan lẹ́wàá, ẹ jẹ́ kí wọ́n tètè mọ̀ wípé bí aago 11 sí 12 ẹ rí gbà. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n ti kọ ọ̀rọ̀ kan, tí wọ́n sì ti kọ àwọn ẹgbẹ́ kan léyìí tí wọ́n ń gbèrò láti dá ìyapa sílẹ̀. The Leagues of Imam and Alfa ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ Ajé Monday ni wọ́n ti jìnnà, ni wọ́n ti yára wọn kúrò lára àwọn ẹgbẹ́ kan àbí àwọn olóríjorí kan léyìí tó jẹ́ wípé ẹ̀kọ́ wọn òun ni láti mú ìyapa wá, àbí láti mú ìkórìíra dání, àbí láti ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, àbí láti dá wàhálà kan sílẹ̀ o, eléyìí tó tako ìwé mímọ́ Quran àti Sunnah ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n kọ̀ wípé àwọn ò ní gbárùkù ti ẹgbẹ́ kankan àbí ẹnìkan eléyìí tí ó bá fẹ́ dá ìyapa sílẹ̀, ìyapa tí ò sí nínú ìwé mímọ́ Quran àti Sunnah, tí wọ́n sì fi kún wípé irú ẹni bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ní orúkọ àwọn o, orúkọ ara ẹ̀ ni ó fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ló jẹ jáde nínú àtẹ̀jáde tí wọ́n buwọ́lù tí wọ́n sì fi léde nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọwọ́ ẹni tí í ṣe onímọ̀ kan àti àfáà ní káàkiri South West wa níbí. Nínú àtẹ̀jáde ọ̀hún eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ ààrẹ fún àwọn imam àti àwọn tí í ṣe àfáà yún Jamiu Kéwúlérè àti igbákejì wọn, Chief Imam of Ogun State Sadula Bangbola, àti wọ́n ní ẹni tí í ṣe patron wọn òun ni Chief Imam ìpínlẹ̀ Ọ̀yọ́ Abdulganiu Agbọ́tọmọ Kékeré, Chief Imam ìpínlẹ̀ Ọ̀ṣun Musa Animashaun, Chief Imam ìpínlẹ̀ Ondo Abdulhakeem Akorede àti Chief Imam Ìkòròdú wọ́n ní àti alága Rabita wọ́n ní ní ìpínlẹ̀ Èkó àti Shefudeen Adémọ́rìtàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ wọn léde, wọ́n ní lára àwọn míì ní a ti rí Mudiru Markaz àti alága Board of Trustees Muhammad Abdullahi àti àwọn míì tí wọ́n jẹ́ àwọn ìmáàmù àti àwọn àfáà fún ẹgbẹ́ fún apá ilẹ̀ Yorùbá wáyé. Wọ́n ní nínú àtẹ̀jáde ọ̀hún eléyìí tí wọ́n yọ̀ǹda síta níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ètò ààbò eléyìí tí ó mẹ́ẹ̀ ní apá ilẹ̀ Yorùbá wáyé, pàápàá jùlọ bí wọ́n ṣe jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ilé ẹ̀kọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Àwọn àgbáríjọpọ̀ yìí ni wọ́n wá yanjú ọ̀rọ̀ kan tí wọ́n sì bọ́ síta gbangba gbangba tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwa o à lọ́wọ́ nínú kí ìpínyà dé o. Wọ́n ní ẹgbẹ́ àwọn ìmáàmù àti àfáà yìí ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti dá sílẹ̀ láti ọdún 1964. Wọ́n ní kò wá ní débí o káwọn kan máa fẹ́ ìpínyà tàbí kí wọ́n máa fẹ́ bí ó ṣe bàjẹ́ àbí kí wọ́n máa fẹ́ bí ó ṣe dàrú. Wọ́n ní àwọn ò mọ ẹnikẹ́ni, àwọn ò mọ ẹgbẹ́ tàbí àwọn ìkórajọpọ̀ kankan àbí àwọn aláṣẹ kan eléyìí tí wọ́n fẹ́ domi àlàáfíà rú, tí wọ́n ń wá ìpínyà, tí.
Tó ń wá ìyapa, àwọn àgbáríjọpọ̀ imam àti àwọn àáfàá ni wọ́n ti fohùn lédè. Wọ́n ní bí Ànábì Muhammad, wọ́n ní bó ṣe kọ́ wa kọ́ ni àwọn èèyàn ṣe ń ṣe yìí, wípé gbogbo àwọn ẹ̀kọ́ eléyìí tó bá ti tako ìwé mímọ́ Quran àti Sunnah eléyìí tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní eléyìí tí ó fi léde o, wọ́n ní kò sí ẹnikẹ́ni eléyìí tí ó tẹ̀lé, tí ó sì sí lára ìlànà eléyìí tí wọ́n fi dá ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Àwọn ẹgbẹ́ yìí tí í ṣe tilẹ̀ Yorùbá yìí ni wọ́n sọ̀rọ̀. Wọ́n ní àwọn wà fún ìfarajì gẹ́gẹ́ bí Islam ṣe jẹ́ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn ìṣọ̀kan, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó ní ìgbàmọ́ra, ẹ̀sìn tó ní ìmọ̀, ẹ̀sìn tó ní ìtọ́ni àti ẹ̀sìn eléyìí tó ní ìlọsíwájú fún àwọn mùsùlùmí àti ilẹ̀ Yorùbá lápapọ̀ àti orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti ń sọ wípé bí a bá rí ẹnikẹ́ni tó ń wàásù ìpínyà, tó ń wàásù wàhálà, tó ń wàásù ìjà, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ló ti wà nínú ìwé mímọ́ Kùránì. Àwọn ò sì kiri ẹnu bẹ́ẹ̀ lẹ́yìn o. Kódà àwọn ò mọ̀ sí, àwọn ò tiẹ̀ rí nǹkan kan fúnru ẹni bẹ́ẹ̀ tó bá ń sọ ẹ̀kọ́ eléyìí tí ó tẹ̀lé ìlànà tí Ọlọ́run Ọba tó làálẹ̀ bó ti wà nínú ìwé mímọ́ Kùránì. Àwọn àgbáríjọpọ̀ àwọn ìmáàmù ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń sọ wípé àwọn tí wọ́n bá ń fẹ́ ìyapa àbí tí wọ́n fẹ́ wàhálà àbí tí wọ́n fẹ́ nǹkan kó bàjẹ́, wọ́n láwọn ò sí lára wọn o. Àwọn yẹn wọn tẹ̀lé ìwé mímọ́ Kùránì, bẹ́ẹ̀ sì ni wọ́n tẹ̀lé súnà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta, ẹ lọ́ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó fi lélẹ̀ wọn. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè yìí ni wọ́n fi àbádòfin èyí tí yóò ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n fi léde lónìí. Wọ́n sì fi àbá ọ̀hún àti òfin ọ̀hún, wọ́n fi ṣọwọ́ sí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó so orílẹ̀-èdè yìí papọ̀. Lónìí yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n fi ẹnu ọ̀rọ̀ jóná láti ṣe àtúnṣe tó tó àti èyí tó yẹ sí ìwé òfin ọdún 1999 láti jẹ́ kí wọ́n lè fi ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, kí wọ́n lè fi múlẹ̀, kí kinní náà kó sì dòfin ní wàràǹṣeṣà. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ní kété tí àwọn bá ti parí ọ̀rọ̀ lónìí yìí ni àwọn yóò fi ìwé òfin ọ̀hún ṣọwọ́ sí àwọn ilé ìgbìmọ̀ asòfin 36 tó so orílẹ̀-èdè yìí papọ̀, ìyẹn ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí olórí ilé tó fi léde, ìyẹn Sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bándélé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ láti ẹnu adarí ìròyìn rẹ̀ ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tẹ àwọn oníwèé ìròyìn lọ́wọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú pé àwọn aláṣẹ ìjọba gbogbo ni àwọn ti jọ ṣèpàdé papọ̀ tó fi mọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí láti jẹ́ kinní náà kó rí bó ṣe tó àti bó ṣe yẹ. Bámidélé ó tẹ̀síwájú pé gbogbo ètò ti tò báyìí o láti jẹ́ kí ọlọ́pàá ìpínlẹ̀ kó di ìdásílẹ̀. Ó ní ní kété tí àwọn bá sì ti parí gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ní ọ̀rọ̀ náà yóò di òfin ní wàràǹṣeṣà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú pé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, inú bàbá dùn sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn gómìnà ní orílẹ̀-èdè yìí, àwọn náà fọwọ́ sí pẹ̀lú. Ó wá tẹ̀síwájú pé tó bá ti yá eégún, ó ti yá ọ̀rẹ́, tó bá sì ti yá ọ̀rẹ́, ó ti yá eégún náà nù, àti wípé tí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Fún ìdí èyí, tí wọ́n bá ti parí ìpàdé ilé yìí tí wọ́n ní wọ́n ti pe yamọ rẹ̀ sí òní yìí, ìgbésẹ̀ tó bá kàn láti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ òun ni wọ́n tètè mẹ́sẹ̀ gbé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ti bá iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ ní orílẹ̀-èdè yìí, àwọn ti bá a ṣèpàdé. Olórí àwọn òṣìṣẹ́, Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn ti bá a ṣèpàdé. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, Túnjí Dìísù, àwọn jọ ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí gbogbo wọn sì fi ọwọ́ ìdánilójú sọ̀yà wípé kìnní náà yóò ṣeé ṣe. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí síta níbi tí Babachir Lawal tó ti ń jọ́ di mímọ̀ wípé ẹ wò ó, mọ́ màá láwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó wípé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n dáwọ́rú, wọ́n ṣe mọ̀kàrúrú ìbò níbi ètò ìdìbò abẹ́lé wọn léyìí tí wọ́n ṣe. Ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ Ìyún Babachir Lawal, òun ló ti sọ wípé ẹ wo, evidence pọ̀ yáyáyá o, ẹ̀rí máa jẹ́ mi ìṣó pọ̀, ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ ńlẹ̀ o. Ó ní bí ẹgbẹ́ òṣèlú ADC, ìyún African Democratic Congress, bí wọ́n ṣe ṣe ìdìbò abẹ́lé wọn, ó ní ẹ wò ó, wọ́n yí ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó sọ̀rọ̀ yìí lójú òpó amóhùnmáwòrán kan lórí ètò òṣèlú lẹ́nìí ní àná ọjọ́ Ajé Monday. Níbẹ̀ ni Lawal ti ń jọ́ di mímọ̀ wípé ṣé mọ̀ pé òun wà ní orí pápá lọ́jọ́ ọ̀hún, tóun sì ṣe òfin tó tó gbogbo nǹkan tó wáyé níbẹ̀ lọ́jọ́ náà. Ó ní ẹ wò ó, ohun tí àwọn olólùfẹ́ ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Àtíkù Abubakar, ó ní gbogbo ohun tí wọ́n sọ, kò sí òtítọ́ kan nínú ẹ̀. Ó ní ṣe mọ̀ wípé olè ò ní gbà pé òun jalè lóòótọ́ lóòótọ́, kò ní gbà wípé olè lòun. Ó ní ẹ má gbàgbé o, èmi ní igbákejì alága fún North East. Ó ní mo wà lórí pápá lásìkò tí ètò ìdìbò ọ̀hún lọ. Ó ní so mo ní evidence, àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Ó ní àwọn èèyàn Àtíkù ló jẹ́ wípé irọ́ ni wọ́n ń pa o, tí ó sì jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n ń sọ, wọn ò lè dínà ẹ̀, wọn ò lè yí ẹnu. Ó ní ṣe bí gbogbo wa ẹlẹ́ran ara ni wá, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ó ní òun mọ̀ wípé ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú ADC òun ni wọ́n ṣe pàṣípààrọ̀ owó o, tó sì jẹ́ wípé agbára agbára kan agbára lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní ẹ wò ó, ṣe rí wọ́n mọ̀ o, àwọn náà mọ̀ wípé bọ́rọ̀ èsì ìbò ọ̀hún ṣe rí kọ́ ni wọ́n ṣe fi léde. Gẹ́gẹ́ bí Babachir Lawal bó ti ń jọ́ di mímọ̀ wípé ṣe rí mọ́ láwọn ẹ̀rí o, ẹ̀rí máa jẹ́ mi ìṣó nínú ẹgbẹ́ òṣèlú ADC, wípé ẹgbẹ́ òṣèlú ADC òun ni wọ́n dáwọ́rú níbi ètò ìdìbò abẹ́lé wọn, wọ́n yí ìbò ọ̀hún ni. Èmi kọ́ ni mo kọ́ o, Babachir Lawal ló sọ ọ́, kíkà lèmi kà á, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti ń ṣàlàyé ọ̀rọ̀ tó sì ń rọ ti kéré-tikèrè àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn agbófinró nìkan o. Àsìkò tá a wà yìí, ọ̀rọ̀ ti kọjá báwọn o, ó ti di wípé ká pawọ́ papọ̀ láti jẹ́ kí ètò ààbò ní ìlú wa kó fẹsẹ̀ rinlẹ̀. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ o sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé ní àgbàlagbà, lónílé lálejò, wípé ẹ pawọ́ papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, torí pé tí apá bá kún tán, ìtò ha ni o. Ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ pawọ́ papọ̀ lọ́wọ́ yìí o láti gbógun ti àwọn ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìwà kò tọ́ míì tí àwọn ènìyàn kan, àwọn amòòkùnṣìkà, tí wọ́n fi ń da omi àláfíà orílẹ̀-èdè yìí rú. Nínú ọ̀rọ̀ ààrẹ ni ààrẹ ti ń sọ wípé ogun tó wà nílẹ̀ yìí kìí ṣe ogun àdájà fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tàbí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ológun nìkan, ṣùgbọ́n ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ọ̀rọ̀ náà, ó ti kan jẹ́jẹ́ mojókòó mi lásìkò tá a wà yìí. Àtẹ̀jáde tó di kíkà láti inú ìwé ìròyìn The Nation òun ló jáde láti ojú òpó ayélujára èyí tó jẹ́ titi ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gangan lánàá òde yìí mọ́jú. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà léde tí Tinubu ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wà lójúlalá kan fi sọ́rí lórí ètò ààbò láti ṣààbò bo àwọn ìletò àti ìlú tó so orílẹ̀-èdè Nàìjíríà papọ̀. Nínú ọ̀rọ̀ náà, ààrẹ tún jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ nípa ètò ààbò kì í ṣe iṣẹ́ tí àwọn ọmọ iléeṣẹ́ ológun nìkan tí wọ́n lè ṣe, iṣẹ́ gbogbo wa ni. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé, ó ti kan jẹ́jẹ́ mojókòó mi nípa ètò ààbò, kájọ pawọ́ papọ̀. Nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ tún gbé òṣùbà ràbàǹdẹ̀ fún àwọn ọmọ iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn àjọ civil defence àti àwọn òṣìṣẹ́ elétò ààbò míì tó fi mọ́ àwọn ọdẹ ìbílẹ̀ pẹ̀lú gbogbo àwọn tamílólobó tí wọ́n ń ta gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lólobó. Nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ tún jẹ́ kó di mímọ̀ wípé àsìkò tá a wà yìí, tó o bá ti rí nǹkan, wí nǹkan, tó o bá ṣàkíyèsí nǹkan, tètè fi ọ̀rọ̀ náà tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀. Ìwé ìròyìn The Nation ló dì í, ẹ lọ́ mú kẹyẹ̀ ẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ní ìròyìn yìí wà ó, níbi tí àwọn báńdíìtì tí wọ́n ti jí àwọn àgbà tí wọ́n tó 50, 50 elders, tí wọ́n ti jí wọn gbé o lásìkò tí wọ́n ń ṣe ìpàdé alálàáfíà kan ní ìpínlẹ̀ Zamfara. Ó kéré tán, àwọn àgbà tó tó 50 elders ni wọ́n ní tí wọ́n rán wípé kí wọ́n lọ ṣe ìbálàjà Pẹ̀lú àwọn báńdíìtì ni ó ti jẹ́ wípé àwọn báńdíìtì mà ti jí wọn gbé lásìkò tí wọ́n ṣe ìpàdé alálàáfíà ní ìpínlẹ̀ Zamfara. Àwọn àgbà náà eléyìí tí wọ́n wá láti Magami Didi Village ní Magami Faru Ward of Maradun ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ní wọ́n mà ti kó síkún sọ́dọ̀ àwọn báńdíìtì báyìí ní ọjọ́ Àìkú, ọjọ́ ìsinmi. Àwọn ọmọ bíbí agbègbè náà, ẹnìkan tí í ṣe ọmọ bíbí agbègbè náà, Musa Sanni, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ajé Monday, níbẹ̀ ló ti sọ wípé agbègbè ọ̀hún ni wọ́n ti gbà láti ṣe ìbálàjà pẹ̀lú àwọn báńdíìtì láti rí wípé àwọn ènìyàn tó wà lákàtà wọn ni wọ́n padà sílé, tí wọ́n sì padà sí ilé wọn o. Ó ní ṣùgbọ́n àwọn aṣojú tí wọ́n tó 50, àwọn àgbà àwọn tí wọ́n rán pé ẹ lọ ṣe ìpàdé o, wọ́n ní láti ṣe ìpàdé pẹ̀lú àwọn báńdíìtì nínú igbó wọn fún àsọyépọ̀, ṣùgbọ́n lọ́rọ̀ rẹ̀yìn wọ́n ní lásìkò típàdé ọ̀hún ń lọ lọ́wọ́ ní àwọn báńdíìtì ni wọ́n sì ti jí gbogbo wọn kọ́ o. Àwọn ènìyàn agbègbè ọ̀hún ni wọ́n ní ìpàdé ìbálàjà òun ni wọ́n máa ń gbèrò, tí wọ́n sì wò pé báwo làwọn ó ti ṣe àlè lọ́sọ́kọ wa mọ́ láti bí ọdún díẹ̀ sẹ́yìn, kí wọ́n sì bá wọn lọ sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún kò padà yọrí sàlàáfíà o, torí wípé báyìí ó jẹ́ ohun tó ṣe ní ní kàyéfì, ó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé àwọn báńdíìtì ni wọ́n kọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ní àlàáfíà pẹ̀lú wọn o. Wọ́n ní àwọn náà tún èrò wọn pa, ìyún àwọn báńdíìtì, wọ́n sì jẹ́ àwọn àgbà tí wọ́n rán sí wọn. Wọ́n ní àwọn tí wọ́n tó 50, 50, ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Bello Dosara, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lọ́jọ́ Ajé Monday, tó sì sọ wípé àwọn agbègbè ọ̀hún wọn ò fi tó aláṣẹ ìjọba ìbílẹ̀ létí wọn ní nípa ìbálàjà eléyìí tí wọ́n ń gbèrò pẹ̀lú àwọn báńdíìtì ọ̀hún. Bẹ́ẹ̀ ni Dozara ló fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó sì sọ lóhùn òkè wípé àti ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀, ó ní wọn ò fọwọ́ sí ọ̀rọ̀ ìbálàjà eléyìí tí wọ́n ní pẹ̀lú àwọn báńdíìtì ọ̀hún. Wọ́n ní wọ́n takò ó pẹ̀lú, wọ́n tako ìbálàjà ọ̀hún pẹ̀lú àwọn báńdíìtì, tó sì jẹ́ pé wọ́n ṣe ìkìlọ̀ sí gbogbo àwọn ènìyàn tó kù wípé ẹ wò ó, irú pàdé eléyìí tó léwu bẹ́ẹ̀, ẹ yàgò fún irú pàdé ọ̀hún, ẹ yàgò. Wọ́n ní gbogbo ènìyàn ló mọ̀ wípé Gómìnà Dáúdà Lawal ó tako ìbálàjà pẹ̀lú àwọn báńdíìtì. Bẹ́ẹ̀ sì ní alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, wọ́n lóun náà ó tako àwọn báńdíìtì ọ̀hún wípé báwo lẹ́ ṣe máa ṣe ìpàdé pẹ̀lú wọn tí ẹ pè ní ìpàdé alálàáfíà. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìròyìn ọ̀hún. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó já gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. A ti ṣí ojú òpó kalẹ̀ kẹ́ ẹ bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti kà sí etí ìgbọ̀nyín. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí, 07047700064 tàbí 07010150602. Òun ni ojú òpó tó tún sì kejì tí ẹ lè pè wá sí. Hello, ẹ káàárọ̀.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ sà o.
Àdúpẹ́.
Ètò iṣẹ́ rẹ ẹni sọ̀rọ̀ níta o.
Àmín Ọlọ́run. Orúkọ yín sà?
Kò sí jóná o.
Àmín.
Ọmọ ìyàpá kí ló sọ̀rọ̀ tàdó àwáyé.
À ń gbọ́ yín, ọmọ ìyá Pákí.
Nípa ìròyìn tẹ́ ẹ kà pẹ̀lú bàbá wa, wọ́n ní kẹ́rìbọ̀dì ọ máa ṣe ìgbìlẹ́yìn àwọn agbófinró tó bá ti kẹ́sìn kankan. Ẹ̀rí Ọlọ́run ti jẹ́ kí Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín.
Àwọn nǹkan tó wọ́n yẹ káwọn bàbá ní wọn mójútó kí wọ́n bá wa mójútó. Yàrá nípa àwọn tó jẹ́ àwọn tí wọ́n ní wọ́n kí wọ́n máa wọgbó lọ yìí, kí wọ́n máa wá àwọn kọ̀lọ̀rọ̀ wọ̀ sí káàkiri kí àìmójútó ètò ààbò pẹ̀lú àwọn bàbá ìhun ní dá nǹkan ẹlẹ́. Ó di yọjọ́ Ọlọ́run níjẹ́ pàtàkì kí wọ́n ró wọn lágbára kẹsẹ̀ pé bóyá wọn ó ti ẹnìkan sínú gbogbo kó máa wá àwọn ọ̀kẹ́ káàkiri kí tó bá yẹ káwọn ní òṣè kí wọ́n ó ṣe é ni o. Ọlọ́run níjẹ́ Nàìjíríà ó bàjẹ́, wọn ò ní jí wa gbé tọmọtaya o. Àwọn ìpàkí ní sọ̀rọ̀ látàdó àwáyé o.
Ẹ ṣé o, ọmọ ìyá Pákí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́ẹ̀káàárọ̀, ẹ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Gbogbo ilé ẹtí ìṣe tí pẹpẹ mọ̀ níbàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Nàìjíríà ó sì gba abẹ́rẹ́ ìtura lágbára Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Saheed Rẹ́díónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ mínísítà fún ètò agbára, bàbá wa Ọlásùnmọ̀mí Tẹ́gbẹ́, tí wọ́n fẹsẹ̀ yàn sípò, àrọ̀ wọn torí Ọlọ́run kò yan Ọlọ́run ojú wọn orí ṣe dáadáa ju báwọn gẹ́gẹ́ ṣe lérò lọ.
Ẹ wá rí i pé òkè ògùn wà inú òkùnkùn bírímù bírímù ní gbogbo wa wà. Ẹ̀hẹ̀n, Ṣakí àti agbègbè rẹ̀ bí àgọ́ ààrẹ tètè ń ràwọ̀ òkìkí. Ó ti gbé, ó ní súnmọ́dún kan bọ̀ ń sìn bá a ti gbọ́rọ̀ nẹ́kẹ́yìn. Wọ́n dàkún tó bá lè kọ́kọ́ bá a mójútó àárín yẹn, á kọ́ bá ti dáa jù, á máa yìn wọ́n, á mọ̀ pé àsìkò wọn yìí ó gbè wá, Ọlọ́run ó sì jẹ́ ó gbé ogbó wa. God bless Nigeria.
Ẹ ṣé. Ẹ ṣé o. 070477064 tàbí 07010150602 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀, Abrosid.
Abdulrasheed agenda láti àdúgbò àgbà ọlọ́dún rẹ̀ ní Ṣakí.
Ẹ káàárọ̀.
Akínyẹn kú sẹ́ akú gbogbo gbà.
Ẹ ṣeun.
Ọlọ́run ọmọ rẹ̀ ń lọ́wọ́.
Àmín.
Nígbà náà gbọ́ àwa ní ìṣe lásán.
Àmín o.
Ẹ rí lórí ọ̀rọ̀ iná tí bàbá kejì mi sọ, látàrí rẹ̀ ní ọ̀rọ̀ títí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Àwọn ọ̀rọ̀ bàbá tẹ́gbẹ́ tí wọ́n dákun torí Ọlọ́run. Gbogbo iṣẹ́ yòówù tí wọ́n bá kọ́kọ́ ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n wá bẹ̀rẹ̀ láti òkè ògùn wá ń bí. Pàápàá jùlọ ní Ṣakí. Bó ṣe rí ni wọ́n ti sọ yẹn o, a ti lo iná nísìnyí, ó ti ọdún tuntun mọ́ báyìí nísìnyí. Tó fún ìdí eléyìí àbẹ̀ wọn lórúkọ Ọlọ́run, Ọlọ́run kan láti yọrí. Àwọn àdìgbò nípa ètò ààbò, akí bàbá wa Tinubu lórí àwọn ìgbìyànjú ọlọ́lọ́kanòjọ̀kan tí wọ́n gbà. Ipò akin náà lẹ́ gbọ̀rọ̀ bá ẹgbẹ́ tó bá ti jẹ́ olórí. Bó ṣe kí wọ́n máa sọ̀rọ̀ náà ni wọ́n ti ń sọ yẹn. Tó fún ìdí eléyìí mi kẹrọ gba àwọn tó jẹ́ pé àwọn agbófinró apáta, àbẹ̀ wọn lórúkọ Ọlọ́run. Ẹ dákun, ẹran yẹn ní káwọn náà ràn ìjọba lọ́wọ́. Àwọn kan bá tó jẹ́ pé àwọn gangan fúnra ara wọn, wọ́n máa jẹ́ bí àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ nífẹ̀ẹ́ Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń gbà bọ̀dẹ̀. Ẹ sì mọ́ gbàgbé àlùkò ní tí ẹni tó jẹ́ ọ̀gá tó bá ń sọ, ẹ dákun torí Ọlọ́run. Tẹ́rí àwọn kan máa ń sọ pé yóò lè rí iṣẹ́ àlùjànnà níbi iṣẹ́ ọlọ́pàá àbí agbófinró kankan bẹ́ẹ̀ ni abẹ́yìn lórúkọ Ọlọ́run. Ẹ dákun, ẹ̀yẹn wà àlùjànnà tí ń síbẹ̀ lọ́ra àmọ́pẹ́ yẹn náà ń gbọ́ wa torí kò síbi tọ́lọ́run ò ti lè yọ wá lé. Ẹ dákun, abẹ́yìn lórúkọ Ọlọ́run. Ẹ lóòótọ́ pẹ̀lú Nàìjíríà, ẹ lóòótọ́ pẹ̀lú bàbá tí wọ́n ń darí wa, bákan náà ẹ lóòótọ́ pẹ̀lú àwọn tá a jẹ́ aráàlú, àwọn tá a jẹ́ aráàlú, àbẹ̀wá lórúkọ Ọlọ́run. Táwọn náà bá ti rí nǹkan tó rú wa lójú, yá ètè sọ fún wọn, wọ́n bá jẹ́ pé nǹkan wọn padà ṣàkóbá fún gbogbo alápapọ̀. Àwọn tó wà lákàtà àwọn ajínigbé, Ọlọ́run bá tú wọn lẹ̀. Gbogbo ìgbìyànjú gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ náà, Ọlọ́run gbàdúrà alápapọ̀ àti gbogbo Nàìjíríà kú sí akú faradà pẹ̀lú ògbó Ọlọ́run, Nàìjíríà padà rọrùn. Ẹ jẹ́ ká fọlọ́kàn ká lọ fọkàn balẹ̀, Ọlọ́run gbàdúrà wa. Àti ẹkú sẹ́ Ọlọ́run àtẹ̀síwájú.
Àmín, ẹ ṣé o, Abdulrasheed láti ìlú Ṣakí, ẹ ṣé púpọ̀. 070477064 ní ojú òpó tàbí 07010150602 ní ojú òpó kejì tí ẹ fi bá wa dá sí. Ìròyìn àjímọ́ná òun ni à ń dá sí lọ́wọ́. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́, káàárọ̀, ìpèrè Olúwa.
Bàbá olóyè bó.
Yóò dáa fún yín gidi o, bàbá wa yìí.
Bàbá, ẹ káàbọ̀.
Ìròyìn tẹ́ kà fún wa láàárọ̀ yìí nípa ti state Delta tí màdámù tọ́lọ̀ háìdí ara rẹ̀ sí ilé ìtura kan àti olólùfẹ́ rẹ̀ níta. Sọ yẹ kó lè rí bẹ́ẹ̀? Ọlọ́mọ tó kọ́ bíbà tí wọ́n wà ní ọba sí lọ́hùn. Wọ́n bá ní gbowó lọ́dọ̀ àwọn parents àwọn ọmọ rẹ̀, ìyá òye. Òun tí ò ṣẹlẹ̀ bí which is wrong information, ṣé ó dáa bẹ́ẹ̀ ní Nàìjíríà náà lọ́wọ́? Àtọkùnrin àtobìnrin lọ́yẹ kí wọ́n dìtẹ́yìn. Nàìjíríà ò ní bàjẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣeun bàbá. Hello, hello, ẹ káàárọ̀ o. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ o.
Àti akóhun látàárọ̀, ọpọlọ yín onídàárọ̀, iléeṣẹ́ tí kò ní jóná.
Àmín.
Tásìlì máa fi ṣùpàdé sí láti Ọ̀kàkà.
À ń gbọ́ yín o.
Àtọ́n fi àsìkò yìí kí ìjọba Ọ̀yọ́ State ìdára Ṣèyí Mákindé, wọ́n kó gbìyànjú lérí ọ̀rọ̀ tàwọn ọmọ yìí náà nìkan. Dákun, gbogbo ohun yòówù tí wọn bá máa lé lásìkò yìí, tàwọn ọmọ yìí gbọ́dọ̀ jẹ́ kókó níbẹ̀ nẹ́. Wọ́n dákun, kán tó fi gbìyànjú fọ́ gbogbo gbìyànjú wọn, gbogbo ọ̀nà, gbogbo àyè táwọn ọmọ yóò fi jáde pẹ̀lú àlàáfíà, torí àwọn ọmọ kọ̀ǹdíṣọ̀ tí wọ́n wà báyìí, bóyá wọ́n sì sọ pé síbẹ̀ ní tí wọ́n péjú tí wọ́n dá dákun kán bá wá gbogbo ọ̀nà. Ọlọ́run kún ọ lọ́wọ́, àwọn ọmọ yóò jáde láyọ̀ àtàlàáfíà, kó má jẹ́ kó pẹ́. Àbẹ̀ wọ́n kó wo tàbí amọ́ elédè yóò ní dàrú, yóò ṣètò ní dàrú. Ètò jẹ́ nìyẹn, kó kún wa lọ́wọ́ láti wá kékeré àti ìgbà.
Ẹ ṣé o láti ìlú Ọ̀kákà. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín?
Mo kẹ́yìn méjèèjì, Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àmín.
God bless Nigeria.
Àmín.
Ẹ rí, orúkọ tèmi ní àbá àzíkiri Ọlọ́run màwàdà, ààrẹ amúlédè láti Ṣakí. Lórí ọ̀rọ̀ ọmọbìnrin tí ọlọ́pàá rẹ̀ mọ́ nítorí owó, nítorí pé yóò ṣẹlẹ̀ ayé ayé ọ̀tàn ẹ̀, èèyàn ní ó kù. Gbogbo apáta kò sí ohun tá a dà láyé ìta ní dìtẹ̀. Àìmọye ẹni tó ti kú tó jẹ́ pé ìtẹ́ wọn sì ń bẹ dùn lónìí. Àìmọye ẹni tí ò tí kú títẹ̀ wọn sì ń bẹ dùn lónìí.
Ẹlòmíì láti kékeré ní òtí mọ̀ dìtẹ̀, ṣùgbọ́n ìtẹ̀wò ni wọ́n fẹ́ kí wọ́n fi ọ́ pa, ìtẹ̀wò ni wọ́n fẹ́ kí wọ́n fi mí pa. Ọlọ́mọdé ayé fi wá pèsè àbúrú.
Àmín.
Ẹ jẹ́ ṣọ́ra gbogbo ohun tá a bá ṣe, gbogbo ohun èṣù bá ti lọ́wọ́ sí èṣù náà ní jèrè ẹ̀gbẹ́ yìí. Ọlọ́run ní jọ́ bàjẹ́ o. Mo fẹ́ káwọn ìjọba kí wọ́n gbogbo àwọn tó ń ṣerú ẹ̀ kí wọ́n tiẹ̀ punishment wọn, kọ́kọ́ ará yòókù lọ́gbọ́n. Ọlọ́run ní jọ́ bàjẹ́ à nírúgún Nàìjíríà o.
Àmín. Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
A kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Iléeṣẹ́ síbò níbàjẹ́.
Àmín.
Lórí ètò ààbò yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ sí. Ṣe rí àwọn.
Ìròyìn là ń dá sí báyìí o. Ìròyìn ló ń lọ àti ìsọ̀rọ̀ nípa ètò ààbò.
Hello.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ẹ ṣe rí àwọn ètò tẹ́ sọ yẹn náà, àdúrà wa yóò gbà.
Àmín.
Lórí ẹni tí mò ń sọ̀rọ̀ láti ìlú Igbóọrà, Akínládé ló ń sọ̀rọ̀ láti ìlú Igbóọrà.
À ń gbọ́ yín sà.
Lórí ọ̀rọ̀ ẹni tí ó lọ para ẹ̀ mọ́, ó yẹ kí ìjọba kan fi ìyẹn kan fi ṣe àríkọ́gbọ́n fún àwọn yòókù kó lè kọ́ wọn lọ́gbọ́n, torí kò sí nǹkan tá a mú wálé ayé, kò sí nǹkan tá a mú lọ, àti ibi tí àwọn ìwà àbàjẹ́ dẹ̀ ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Lórí ọ̀rọ̀ tí eléyìí tí ẹ̀dẹ̀ ń sọ náà, lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, gbogbo ọ̀nà tí àwọn ọmọ yẹn ó bá gbà tí wọ́n fi jáde, Ọlọ́run ó kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ wípé kí àwa fúnra wa náà ká máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró, kí àwọn agbófinró náà kí wọ́n cooperate pẹ̀lú àwa náà, wọ́n á máa gbọ́ nǹkan tá à ń sọ yìí. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó máa ń mú kí àwọn èèyàn máa pàṣẹ́yìn tí wọ́n bá rí nǹkan tí wọn ò kì í fẹ́ sọ. Àkọ́kọ́ náà, tí ẹ bá mú tá a bá suspect àwọn èèyàn, tá a dẹ̀ rí pé àwọn ènìyàn ẹni tá a bá rí ní nǹkan bíi dédé aago 2 òru tó ń káàkiri, tá a rí tá a mú dé station, wọ́n á máa béèrè lọ́wọ́ wa pé kí la bá lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ kọ́kọ́ mú, tí wọ́n ń ṣe investigation lórí ẹ̀, ó ṣeé ṣe tí wọ́n bá pòfókè dáadáa kó jẹ́wọ́. Ṣùgbọ́n gbà tí ẹ bá ti ń ṣojú ẹni yẹn sọ, ṣe mọ̀ pé á tún máa continue pẹ̀lú àwọn ìwà burúkú ẹni tẹ́ mú àwọn tó ń ṣa nǹkan káàkiri yẹn náà. Tẹ́ bá ti mú ẹnìkan tá a rí tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀, tá a suspect ẹ̀, tá a bá mú débẹ̀, ọ̀hún kì í gbégbèsè. Then secondly, tẹ́ rí kí ọkọ̀ máa lọ, kárí aṣọ àwọn agbófinró kí wọ́n dọ́kọ̀ dúró, kó padà di àwọn aráabí. Kí ni àwọn ìjọba fẹ́ ṣe sí orí ìyẹn pẹ̀lú uniform tó ti pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn aráabí? Ìbéèrè mi léyìí ó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Kí la fẹ́ ṣe? Aṣọ ọlọ́pàá, aṣọ sójà, òun làwọn aráabí ń wọ̀, wọn ò dọ́kọ̀ dúró. Nígbà tá a bá fi dúró, yóò di àwọn aráabí. Nàìjíríà ò ní bàjẹ́ o, wọ́n bá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Sulaiman Ọpẹ́yẹmí Ìdígbáyé Paul, ẹ kú ojúmọ́ o. Amos Adébárè, ẹ káàárọ̀ o. Khalifa Kéwúlérè Ọlánrewájú, Ọbáfẹ́mi Tolúlọpẹ́ Ọmọládùn Àpèkẹ́ lójú òpó ayélujára. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín o.
Ẹ kú lọ́mẹ́ta o.
Eyín rédíò yìí lọlẹ̀ àbí kẹ́ pa o.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o. Ẹ́
Láti lè labalábá lówó.
Ilé labalábá.
Lówó.
Ah. Ilé kí ló pé?
Ilé labalábá.
Nílùú wo labalábá, ilé labalábá wà o? Ẹ́?
Ìṣíà.
Ìṣíà ń lu òkè o.
Ṣakí.
Ah. Nílùú Ṣakí.
Ṣe ìṣe à ń bẹ nílùú Ṣakí ni?
Ẹ àdúgbò Ìṣíà ń bẹ nílùú Ṣakí. À ń gbọ́ o, láti ilé labalábá à ń gbọ́.
Ọ̀rọ̀ lórí àwọn ọmọ tí ó gbélé. A ní kí ìjọba dá tètè lè gbà ọmọ ilé.
Ọ̀dà, wọn ó gbà wọ́n lẹ̀. Ọlọ́run fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ìjọba, Ọlọ́run fún wọn sí i. Sòtìgbọ́. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
À ń gbọ́ yín sà.
A kí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwa rọ̀ wọ́n àti ilé-ìgbìmọ̀ aṣòfin gbogbo state kọ̀ọ̀kan 36. Wọ́n jẹ́ kí kíní yìí tètè yá ní kọ́mọ́nkóbó, torí pé ètò ààbò yìí kò sí solution kankan sí irú àwọn kan tí à ń wí yìí lọ. Tí state police yẹn bá ti wà, ètò ààbò àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan tí wọ́n bá gbà.
Ló mọ kọ̀rọ̀ kọ́ńdú àdúgbò wọn ní stéètì kọ̀ọ̀kan. Wọn ò lè gbé Ìgbò wá sílẹ̀ Yorùbá sí tàbá Haúsá kó mọ gbogbo kọ̀rọ̀kọ́rọ́ tó wà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá lọ́hùn. Wọ́n tí ìdásílẹ̀ state police bá ti ṣẹlẹ̀ tó lè ran ètò ààbò yìí lọ́wọ́, kọ́lọ́run bá kó dákun kó bá wa ṣe kí ìfàsẹ́yìn kankan máa wà ní gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin pátá.
Àmín.
Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Láti pàtàkì àwáyé.
Ẹ ṣé o láti ìlú Adó Àwáyè, ẹ ṣeun púpọ̀. Ahmed Semiu Alani lójú òpó ayélujára, bẹ́ẹ̀ ni Suhaib Adéwálé Arówódòyè Gafar, àwọn náà wọ́n ń kí wa wípé ẹ kú ìròyìn láàárọ̀ yìí, àwa náà ń kí yín. Ẹ ló, ẹ káàárọ̀ o. 070477064. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ojúmọ́.
Ojúmọ́ ni, orúkọ yín o.
Orúkọ mi ni Sàmúdì Alásùnkùn mi láti gbogbo.
À ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá nílé ní ẹ̀fẹ́ sọ.
Ẹ sọ.
Torí ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ ní kan kó tó di pé ẹni mi wọlé yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ kan. Because àwọn tó jẹ́ àwọn agbófinró àgbà àwọn náà dáwà lálẹ́.
Lọ́nà wo?
Fún ìyọ̀dà fún ohun tó ń bí ni pé a suspect èèyàn pé a rí pé nǹkan báyìí a dẹ̀ mú wá sọ́dọ̀ yín, ṣé gbèdé náà wọ́n máa harass ẹni tí ẹ wá report ṣé ẹ kó rí bẹ́ẹ̀. Ohun tó mú àwọn ará ìlú tí everybody náà fi ń fa ọ́ sẹ́yìn nìyẹn, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó ẹ bá wọn sọ̀rọ̀ tí anybody tó bá ti á mú yẹn wá sọ́dọ̀ wọn, ẹ jẹ́ kí wọ́n jẹ́, ẹ jẹ́ kí ẹni yẹn kọ́kọ́ lọ, wọ́n kọ́kọ́ lock it down náà. After that, ẹ lè mọ̀ pé ohun tó bá wọn fẹ́ sọ lẹ́yìn ẹ̀, wọ́n máa sọ lẹ́yìn ẹni yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn yẹn wa kò gbà bẹ́ẹ̀. Ọ̀jẹ̀ ohun tó ń fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ ká dààmú.
Àmín, ẹ ṣé o. Ìpè tá a gbé kẹ́yìn rèé o. Ẹ kú ojúmọ́ o.
Hello, afẹ́rẹ́tẹ́rẹ́.
Ẹ káàárọ̀ o.
Àti ìtura, ẹ̀kú ètò.
Ọlọ́run ló ń tẹ̀ káàárọ̀.
Ọpọlọ yóò ní jọba o.
Àmín o.
Àánú Ọlọ́run ọwà wá rí o.
Àmín.
Orúkọ mi Màmá Kàfílà láti Ìràwọ̀ Owó Dé.
À ń gbọ́ yín, Màmá Kàfílà.
Ọlọ́run ọ̀fà àánú wa gbogbo wa rí o. Àwọn ọmọ tó wà ní ìgbèkùn yẹn, Ọlọ́run ọlọ́dẹ náà dákun yóò tú wọn sílẹ̀. Àwọn tó kó wọn sọ́dọ̀, Ọlọ́run ọ̀rọ̀ wọn lọ́kàn.
Àmín.
Irú màmá tí wà ń fi rẹ̀ parọ́ yẹn tí ń dà àwọn ọmọ ẹ̀ láàmú. Ọ̀dọ́ lélẹ́yìn kì í ṣàbíamọ́ o. Ọlọ́run fàánú wá wa rí o. Gbogbo àwọn tírú sẹ́yìn bá ń lọ́wọ́ wọn, kí wọ́n kélé yọ jẹ́ òkú fún wọn. Òun tó ẹ̀tọ́ tó bá sì yẹ tọ́tọ́ fáwọn agbófinró kí wọ́n ṣe lórí màmá yẹn. Owó tí ń dà àwọn ọmọ yẹn láàmú jù, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo bí tí wọ́n lọ bá ń lè túra, ó sì ní wọ́n gbìhùn pé Ọlọ́run fàánú wá wa rí o.
Àmín.
Àníjà mẹ́rin ní sí òyìnká o.
Àmín o.
Ẹ ní ṣètò ṣe o.
Àmín o.
Màmá Kàfílà láti Ìràwọ̀ Owó Dé.
Ẹ ṣe, Màmá Kàfílà. Màmá Kàfílà, lásìkò tá a wà yìí, Ìtura ó ti di Chief Mrs Ìrókò, ó ti kúrò ní àǹtí Ìtura lọ́wọ́ yìí o. Chief Mrs Ìrókò òun ni kẹ́ ẹ máa pè báyìí Torí pé gbogbo ètò ti tò, òun gan sì ti gbáradì.
Ìwọ ni ó máa yanjú ẹ̀.
Ó ṣe pọ̀nmọ́ aláta kan lánàá. Ah, eléyìí mo wá fi ń wò pé bí ó ṣe mọ dín kinní fún ọbẹ̀ fún ọmọ bàbá olóyè rèé o. Ah, Ìtura ti páàsì, ó ti páàsì o. Pọ̀nmọ́ aláta táwọn wí àjẹfọwọ́gbárímú ni. Ó kọ́ ata lọ́wọ́.
Àbẹ́rẹ́ Ọlọ́run.
Ìgbà tó fi ọ̀kan ṣọwọ́ sí mi báyìí tí mo fọwọ́ gbá orí mi pé ọmọ bàbá olóyè.
Àbẹ́rẹ́ Ọlọ́run.
O o o o o o o.
Ṣé ó gbé ìpè àbò fẹ́ sọ̀rọ̀?
Ẹ o o o o mú o o o o o ẹ ẹ ẹ ìtura àbí gbogbo ìwọ náà jẹ pọ̀nmọ́ aláta àbí àjẹfọwọ́gbárímú ó ti dáa. Chief Mrs Iroko òun ni orúkọ rẹ̀ báyìí, ó ti kó ní àǹtí Ìtura. Ká bomi làádìẹ̀ ní kékeré, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Tested and trusted. CFM 89.1 Entrepreneur Station. Daddy, mommy, brother, sisters. Ètò lóríṣiríṣi. 89.1. Ìròyìn tó múnádóko nílé iṣẹ́ wa o. Entrepreneur Station. Wá polówó ọjà rẹ̀. Eré ìdárayá. 89.1. Òkè òla.
Àfikàlẹ̀ sí agbègbè Ìṣí Àkájọlá nípínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ tá ń ró bí ẹ̀dán, tá ń rọ̀ bí ọ̀wẹ́ o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa yé. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Bàbá lọ́jà, màmá lọ́jà. Ẹ má gbọ́ wa o. Gbogbo oníṣòwò pátá. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Àsùnwọ̀ndà ló ní. Ẹ má gbọ́ wa o. Rẹ́mi Ògùn ló ń ké tọ́tọ́. Ẹ má gbọ́ wa o. Gbé polówó ọjà ẹ wá kájé ó bùgbàjẹ́. CFM ló lè bá ọ ṣe o. 89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́. Òkè ò lágbègbè Ìṣíà Kájọlá, local government, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àgbékalẹ̀ sí. 89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́. CFM ẹlẹ́rọ àmì jíjí. CFM ló gbòde. CFM ló gbòde. Entrepreneur Station. CFM ló gbòde. Ìkànnì tó gbọ́gbọ́n dání. CFM ló gbòde. Ìkànnì tó dágájíá 89.1. CFM ló gbòde. Ẹ̀tà ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà. CFM ló gbòde. Wá polówó ọjà rẹ kó bá lè rọ́nà lọ. CFM ló gbòde. Àwa la dángájá. Olóde ló gbòde. Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà. CFM ló gbòde. Entrepreneur Station 89.1.
SIP Entrepreneurial Forum.
Show me that you want me.
Ètò kan, ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gbé kalẹ̀. Ètò tó ń kọ́ni bí a ti gbáyé nírọ̀rùn, pàtàkì jùlọ lórí okòòwò tá a yàn láàyò. Bákan náà, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera àti ẹ̀ka tó lè mú ètò ayé rẹ rọrùn. Níbi tí akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà níkàlẹ̀ láti máa dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ló máa ń wáyé ní dédé aago 11 òwúrọ̀ sí aago 12 ọ̀sán ní ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun ló ní ìdàgbàsókè tiẹ̀ tèmi ó gbọ́dọ̀ ní ìran. Ẹ máa gbọ́.
Kiss me, kiss me like you mean it.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti bọmọlá díẹ̀ ní kékeré. Abala tá a dé yìí, abala fìjìláńtì la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò òun ló jẹ wá lógún lábala yìí. Ẹ jẹ́ ká jọ pawọ́ papọ̀, ká jọ sowọ́ papọ̀, ká fìmọ̀ ṣọ̀kan lórí ètò ààbò, ká má dá àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa, ká má dá wọn dá. Àwọn ọlọ́pàá wa ní, àwọn civil defence, àwọn ọmọ iléeṣẹ́ ológun àti gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ wa. Ẹ jẹ́ ká wo ọ̀nà tá a lè gbà ràn wọ́n lọ́wọ́ nípa ìmọ̀ràn, nípa ìtanilólobó. Tá a bá ti rí nǹkan, ẹ jẹ́ á wí nǹkan o. Tá a bá sì mọ nǹkan kan, ẹ jẹ́ á fi tó àwọn agbófinró létí, ká sì tètè má yọ òfin lọ́wọ́ ara wa, torí pé tá a bá fi ọ̀rọ̀ tó àwọn agbófinró létí, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n, iṣẹ́ tí wọ́n yàn láàyò nu, iṣẹ́ tí wọ́n kọ́ nípa rẹ̀ nu, wọ́n sì ti ń ṣe ó ti pẹ́. Wọ́n ò lè fi ọgbọ́n àti ìmọ̀ àti ẹ̀kọ́ tí wọ́n ní lórí iṣẹ́ yìí láti fi mú ẹ lo nǹkan tó tọ́ lórí ètò ààbò. Ẹ jẹ́ ká pawọ́ papọ̀ pẹ̀lú wọn, nǹkan tó ṣe kókó ni. Àsìkò tá a wà yìí ló gbà bẹ́ẹ̀ o. Tá a bá ti rí àwọn kan ládùúgbò wa tí wọ́n ń rìn lọ, tí wọ́n ń rìn bọ̀, ẹ jẹ́ á tètè ṣẹ̀ wọ́n o. Pàápàá jùlọ àwa tá a wà níbi tí àdúgbò tí àwọn èèyàn lọ, tí láwọn àdúgbò tó jẹ́ pé àwọn èèyàn máa ń dá ń bẹ̀, bí àwọn àdúgbò tuntun bíi new site, ẹ jẹ́ ká wà lójú lára lákàn pé.
Àwọn agboolé míì gan wà ń gbà mí tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ò ní dúró síta lé wọn tí wọ́n wà nínú ilé.
Tó ẹ jẹ́ ká fọ̀rọ̀ tó àwọn èèyàn létí o, tá a bá ti ráwọn, torí pé àwọn oníṣẹ́ láabi yìí, wọn ò lè gbéra lọ́jọ́ kan kí wọ́n sì lọ ṣọṣẹ́ níbi tí wọn ò mọ̀. Wọ́n kọ́kọ́ salamínà, wọ́n kọ́kọ́ rẹ́ àwọn amí pé ẹ lọ wò wọ́n, báwo ni wọ́n ṣe ń wọlé, báwo ni wọ́n ṣe ń jáde, àwọn èèyàn ń lọ ni wọ́n ń bọ̀, àbí wọn ò lọ, àbí wọn ò bọ̀. Eléyìí náà la fi ń fi ewé ọmọ mọ́ gbogbo àwọn ènìyàn wa ní ìlú òkè o. À ń fi ewé ọmọ mọ́ yín létí o, pàápàá jùlọ àwọn ènìyàn wa ní àdúgbò Ìṣì àti Àwà yìí tí wọ́n wà ń dúró sí ẹ̀gbẹ́ radio station Ship FM lánàá ìtura. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò tí wọ́n bẹ àwọn agbófinró.
Ebi tẹ́ pé wọ́n ti lọ gbarú ọmọ bẹ́ẹ̀ ní police station láàárọ̀ yìí.
Lẹ́yìn ìgbà tí àwọn ará àdúgbò bẹ àwọn agbófinró pé kí wọ́n má gbé lọ sí àgọ́ ọlọ́pàá, ó jẹ́ mọ̀ wípé àwọn kan sì tún wá dùn bẹ̀ ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́ àná. Kí lẹ̀ ń wá o? Ṣé alamílẹ̀ jẹ́ ni o àbí amílẹ̀ jẹ́? Òbí, àwa òbí àti alágbàtọ́, ẹ jẹ́ á kìlọ̀ fún àwọn ọmọ wa o. Kò ní sí àyè à ń bẹ̀bẹ̀ mọ́ báyìí o. Ẹni tí ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ tó wá dúró ní ẹ̀gbẹ́ Ship FM tó, ohun tójú rẹ̀ bá kàn kó máa ràn o.
Nígbà tí ọmọ irú ọmọ yẹn gan tí wọ́n wá ní ó ní láti LA school ní ilé àwọn wà lágbègbè bẹ̀.
Láti ọ̀hún lọ́hùn.
Ló ti wá lọ, ló ti wá síbí wá dúró, kí ló wá ń ṣe ń bí?
Tó À ń ké báyìí o, tí ọwọ́ ọlọ́pàá bá ti ẹni yòówù tí ọwọ́ ọlọ́pàá bá ti tẹ̀ báyìí tó ń dúró ní ẹ̀gbẹ́ Ship FM ń bì yìí, àmọ́ àwọn tí wọ́n rí wọn ṣẹ́ àbí àwọn tí wọ́n rán yín ṣẹ́ wípé kẹ́ wá mọ̀ ṣe àmì, kẹ́ wá mọ̀ wò ó báwọn òṣìṣẹ́ ṣe ń jáde, bí wọ́n ṣe ń wọlé.
Ó dáa.
Tó ìgbà tí olúwa rẹ̀ tó bá dé, bóyá Ìbàdàn ni wọ́n gbé lọ ní àbí Ọ̀yọ́ àbí Àbújá, tó yóò máa lọ sọ̀rọ̀ níbẹ̀. Àwọn òbí rẹ̀ wọ́n mọ̀ bí wọ́n ó ṣe gbà á kalẹ̀. Àjẹ́ wípé wọn ò kọ́ ọmọ wọn ní ẹ̀kọ́ tó tónu. Àwa òbí, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ẹ kìlọ̀ fọ́mọ yín o. À ń ké báyìí o. 070477064, 070477064. Ọ̀rọ̀ ètò ààbò ó ti kọjá wípé a kàn wò ó pé kò lè sí nǹkan kan. Ah, ó ti kọjá kò lè sí nǹkan kan lásìkò tá a wà yìí o. Nǹkan tá a rò, ẹ jẹ́ á wí. Nǹkan tá a rò, ẹ jẹ́ á wí. Tá a bá ti rẹ́ nìkan tí ń ṣe bí òṣètọ́, ẹ jẹ́ á tètè pariwo síta o, torí pé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ọ̀rọ̀ náà, ó ń ṣẹ̀rù bàyàn. Bó sì ń ṣẹ̀rù bà wá yìí, a lè sá lọ, a jọ mójútó náà ni. Ìlú yìí ó da, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Ṣe ti gbọ́? 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Yes sir, báyìí ọ̀fẹ́ àwọn aláṣẹ.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, ó bìí yẹ kí a pè síbi àdínú ní àárọ̀ náà wọlé bọ̀, adúpẹ́ fọlọ́run báyìí.
Àdúpẹ́.
Ẹ rí lórí ètò ààbò náà ni àwọn ilẹ̀ kẹwàá tó yẹ kí àwọn kan ti rà pamọ́ káàkiri. Wọ́n jẹ́ kí agídí bẹ̀rù ìgbé Elédùmarè ni. Nínú àwọn kan uncompleted building gẹ́ wà káàkiri tó yẹ pé lè ní wọ́n ti kàn igbó ti gbó yíká. Ẹjọ́ àwọn tá a ní ilé tàbí lájẹ́ landlord ládùúgbò aláǹlé. Ẹjẹ́ á sọ fún àwọn tó ní nǹkan ẹ̀ká pè wọ́n ní kọ́ wá ṣe àtúnṣe lórí ẹ̀. Number two. Number three wá ní pé àwọn ilẹ̀kẹ́ náà wà pé gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ jẹ́ pé land acquisition land gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ rà kalẹ̀. Wọ́n láwọn fẹ́ ló máa wọn bóyá sí àkànṣe tí wọn ò ṣe kankan sí. Gbogbo eléyìí jẹ́ nǹkan tó yẹ pé ó yẹ kí àdúgbò gẹ́ dégbèsè lórí ẹ̀. So dẹ́ ni pé àwa táwa sọ pé bóyá òfin Nàìjíríà sọ pé a lè ṣe landlord meeting gbogbo ibi kíbi tá a bá wà. Mo lérò pé lẹ́gbìmọ̀ aṣojú ṣòfin àti lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wọ́n yẹ kó ṣe ètò lórí yẹn pé bill yẹn wọ́n rí bí ẹ̀ kọ̀ǹpọ́sì yìí landlord association gbọ́dọ̀ jẹ́ sìn tó ra rí ohun tó ṣẹlẹ̀ ń bàdàn. Òbítíbitì owó ni ẹ tó nílé ọmọ ẹni tó lọ́ dìmọ́lì sílé yẹn. Nọ́mbà wà nìyẹn. Ṣé wàá rí àwa gẹ́gẹ́gẹ́gẹ́ nẹ́mbà kan wà tá a bá sọ pé bóyá sọ fáwọn ọlọ́pàá pé bóyá àwọn criminal wà ládùúgbò, bóyá ọlọ́pàá ń bi wá ní béèrè. Nẹ́mbà kan wà tí Ọ̀yọ́ State government wọ́n fi ta pé ká máa pè bàbá tó kọ̀ọ̀fẹ́ tí ó bi wá ní béèrè ẹ̀kan lórí ìyẹn pé ibo nìkan ti ṣẹlẹ̀ ní ọ̀dà pé 615 ní ìgbà ṣe mistake.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti dé dáre bọ̀ ká má pè wọ́n ṣeré o. 615 ní ká bá ti pè wọ́n, wọ́n rẹ̀ sọ̀rọ̀ sí kọ̀ wa àìjọ fẹ́ aláṣẹ.
Tó. Ọ̀rọ̀ nípa ètò ààbò náà ni à ń sọ. Nọ́mbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n máa ń yára gbé, nọ́mbà yìí kì í ṣe pé yóò já owó wa o, kò ní já owó wa. Ìpè ọ̀fẹ́ ni nípa ètò ààbò, 615 òun ni.
Ẹ sọ fún àwọn ọmọ yín kí wọ́n má pè wọ́n lásán o.
Ẹ mọ́
Ẹ má rò pé bẹ́ẹ̀ ṣe máa ń pe àwa lásán tẹ́ ẹ máa pè irú ẹnìkan látàná ló ti ń pè mí nísinsìnyí padà block ẹ̀.
Ah, ètò Wo Àní níjẹta mọ́jú, àwọn kan ò jẹ́ ń sùn Tí n bá gbé, àwa ni, ẹ̀yin wo? Àwa ni, ẹ̀yin wo?
Mo padà block ẹnìkan lánàá ni. Tí mo ṣe parí program báyìí, mo ti bá miss calls, ó dẹ̀ ń pè, mo dẹ̀ ń pè padà. Àgbàlagbà fa, kí ló dé? Ee, ó dáa.
Tọ́ Nọ́mbà tí ó ní ṣe pẹ̀lú ètò ààbò yìí, ẹ má pè wọ́n ṣeré o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ó gbé, wọ́n ó lè tètè sọ fún àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n wà nítòsí wípé níbi báyìí, ẹ lọ síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè wọ́n, tí wọ́n bá sọ fún àwọn òṣìṣẹ́ wọn wípé kí wọ́n lọ síbẹ̀, tí wọn ò bá bá nǹkan tẹ́ wí ṣe rí wípé àwọn tó bá fẹ́ pe ìpè gidi, bí wọ́n bá sọ fún wọn, wọn ò ní lọ. Èèyàn ní gbogbo wa, àwọn òṣìṣẹ́ agbófinró yìí, èèyàn náà sì làwọn náà. Ẹ jẹ́ á rò ó, ká rò ó mọ́ ara wa wípé ọ̀rọ̀ ètò ààbò ó jọ ọkàn wa ni o. Hello.
Hello. Èmi á tún rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti alága ìjọba ìbílẹ̀ wa ní Kájọlà ń bí lórí ọ̀rọ̀ àwọn panápaná. A nílò àwọn panápaná ní agbègbè wa yìí. Bẹ́ẹ̀ tí a bá wò dáadáa wípé bóyá lẹ́yìn Ìṣẹ́yìn, mi ò tún lérò wípé iléeṣẹ́ panápaná kan wà ní ìjọba ìbílẹ̀ Kájọlà wa yìí.
Kò sí.
Tó fi mọ́ ìtẹ̀síwájú ìwájọ́wà.
Kò sí, kò sí.
Kò dẹ̀ dára tó, torí ìṣẹ̀lẹ̀ náà kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá. Iléeṣẹ́ ike kan tó wà ní ìlú Òṣogbo gangan, even mo mọ ibẹ̀, ibi tó tóbi gan ni, tó jẹ́ pé kò sí nǹkan tẹ wá débẹ̀ tí ẹ rí. Gbogbo kinní yẹn jóná. Àti ẹ̀ wá sọ pé olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ni, tẹ́ pé àwọn panápaná tún tètè débẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ mọ̀ pé ike gbogbo ẹ̀ ràn, ó jó tán ni. Ẹ dákun torí Ọlọ́run, a nílò àwọn òṣìṣẹ́ panápaná ní agbègbè wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwọn alẹ́nulọ́rọ̀, á fi àsìkò yìí náà pé kábíyèsí bàbá wa Oúnjò tìlú Òkè ò láti bá wa ṣiṣẹ́ tọ̀ ọ́. Tí wọ́n bá bá wọn tí ọ̀rọ̀ kàn lórí ẹ̀ sọ̀rọ̀, ó ṣeé ṣe kí wọ́n yọ̀ǹda iléeṣẹ́ panápaná kan fún wa ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Ẹ dákun, yóò ràn wá lọ́wọ́.
Ìtura Lórí èyí tó sọ yìí, ìgbà míì gẹ́gẹ́ bí aráàlú téèyàn bá ń ronú, kí ló sọ wípé kí àwọn òṣìṣẹ́ panápaná má wà ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan? Kí ló sọ bẹ́ẹ̀? Torí pé tá a bá ka gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní agbègbè Òkè Ògùn wa yìí, iléeṣẹ́ panápaná mélòó ló wà? Ó dà pé ó wà ní ìlú Ìṣẹ́yìn, ó dà pé ó wà ní Ṣakí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìròpó Ìròyìn pé ó tún wà ní àwọn ìjọba ìbílẹ̀ yòókù mọ́.
Bá wò ó. Mọ́, bẹ́ẹ̀ ni.
Kò sì yẹ kó rí báwọn, àbí tó.
Tó bá sì jẹ́ pé ẹ wà, inú wa dùn tí ẹ bá lè pè, because èmi ò tí ì gbọ́ rí pé òṣìṣẹ́ panápaná ó wà ní àrọ́wọ́tó wa. Even kí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, nígbà tí wọ́n bá fi dé láti Ìṣẹ́yìn, ṣé nǹkan ò tí ì bàjẹ́ tán? Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin òṣìṣẹ́ panápaná, tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa o, àbí tó bá jẹ́ pé a ní àwọn aṣojú àbáwọn tí wọ́n lè bá wa bá wọn sọ̀rọ̀, a nílò wọn ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni. Hello.
Ẹ̀lú, ẹkú iṣẹ́ o, abẹ́rẹ́ kéré Adégbìtẹ́.
Ẹ káàárọ̀ sà.
Àti ìtura.
Yes, ẹ káàárọ̀ sà.
Àkúkú ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín.
Bọ́lọ́run bá bó ṣe fi rẹ̀ pamọ́ tó bo rẹ̀ láti rí tí òfin sí ẹ̀dá kan tó mọ bí ọ wà, bẹ́ẹ̀ náà ló ti gbà wá àdá dámà náà láti rí i. Àwa là ń tú ní àṣírí ara wa. Ṣùgbọ́n ẹja gbìyànjú ká wà lójúlá lákàn fi sọ́rí, káwa ní ọ̀sọ́ra wa. Bọ́lọ́run bá ń sọ̀yàn, kéèyàn ní ọmọ sọ́rẹ̀. Mo sì rọ àwọn òbí ẹ̀, kálukú kìlọ̀ fáwọn ọmọ ẹ̀. Ẹ bá wò lọ́wọ́lọ́wọ́ níbi tí ayé ń lọ lọ́wọ́ yìí, ẹ rí i pé tó bá yá ń gbà mí, wọ́n pé ẹ gbọ́dọ̀ dágo 9, tó bá yá ń gbà mí, wọ́n pé ẹ gbọ́dọ̀ dágo 10. Tó ẹ bá ti tún dé tá ń gbà mí, ẹ mọ̀ ọ́ àwọn ọmọ mi tí wọ́n mọ̀ ṣe bí gànfẹ́, tí wọ́n mọ̀ pé àwọn ń ṣe nta, àwọn ń ṣe bọ́ìsì. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ayé ti lé dé yìí, ẹ jẹ́ á kìlọ̀ fáwọn ọmọ wa, kọ́lọ́mọ fáwọn ọmọ wa bàbá nú jẹ́.
Àmín o.
Ẹ jẹ́ á kìlọ̀ fún wọn. Ẹ kejì, lórí nǹkan tí àwọn ọmọ mu káàkiri, nǹkan yẹn ń gbogbo sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni nǹkan tí wọ́n mú yìí. Kódà mo jáàmù wọn láàrin kan ní ìjẹta sí àná, mo rí bí tí àwọn ọmọ kan tí wọ́n ń ṣe ìṣekúṣe yìí, ah, inú mi bàjẹ́. Ṣùgbọ́n tí mo bá ní mo sọ̀rọ̀, yóò dàbí ká pé bóyá kí ló kẹ̀kẹ́ ń bẹ̀ wọ bàbá yìí bí àmọ́ rí ni àbọ̀ mọ̀ wá rí kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi yóò padà wá kan ní ó jókòó jẹ́jẹ́ rẹ̀, kọ́lọ́mọjà burú ọ̀kẹ́ wa ẹni tí ọ̀kẹ́ tí ọ̀kẹ́ kọ́lọ́mọjà ọ̀kẹ́, àmọ́ kò bímọ bímọ ẹ̀jẹ̀ á fún àwọn ọmọ wa.
Ẹ ṣeun bàbá.
Ọmọ rẹ̀ kó lè fún ọ nísinmi.
Ẹ ṣeun.
Ọlọ́run ní jọ́ bàjẹ́ o. God bless Nigeria. Ààrẹ amúlòdùn láti Bàkínní báyìí sọ̀rọ̀.
Ẹ ṣe o. Tó àwa ọkọ ìyàwó, ìyàwó ọkọ, ọkọ kó kìlọ̀ fún ìyàwó rẹ̀, ìyàwó náà kó kìlọ̀ fún ọkọ rẹ̀ lórí àwọn èèyàn tí wọ́n wà ń dúró ní ẹ̀gbẹ́ Ship FM. Ìyàwó ilé mi náà yóò ro sọmọ́yà, yóò wá dúró. Kí lẹ̀ ń dúró ń tiẹ̀ wo? Kí làwọn èèyàn ń ṣe báyìí sí o? Baálé ilé mi náà yóò wá dúró.
Ọ̀rọ̀ ètò ààbò ti kọjá bẹ́ẹ̀ o, ẹ má wàá dúró mọ́, à ń ké o.
Tó bá jẹ́ pé irú ẹni tí wọ́n gbé lánàá tí ó bá ti dé àgọ́ ọlọ́pàá ni, ṣùgbọ́n ọlá pé àwọn èèyàn tí wọ́n bẹ̀bẹ̀ fún ní àná, òun ló jẹ́ kí àwọn ọlọ́pàá yọ̀ǹda, ìtorí àwọn ọlọ́pàá ti mú ènìyàn ready lánàá. Àwọn ènìyàn ó likely kan máa gbọ́ wa báyìí. Àwọn ọlọ́pàá ti mú wọn lánàá. Tó bá jẹ́ wípé wọn ò bá wọn bẹ̀bẹ̀ ni, wọn ó gbé wọn débẹ̀ lánàá pẹ̀lú bí ètò ààbò ṣe rí. Ẹni tí wọ́n bá wá ti mú henceforth, àgọ́ ọlọ́pàá ni àwọn family wọn ni wọ́n á ti lọ gbà wọ́n o. Bẹ́ẹ̀ ni ó sì ṣe jẹ́. Ṣẹ́sì mọ̀ pé tí wọ́n bá gbà wọ́n sílẹ̀ gan, wọ́n ní láti béèrè lọ́wọ́ wa pé ṣé àyànda arú ẹni bẹ́ẹ̀ àbí àyànda ìkílé iṣẹ́ fọwọ́ sí. Ṣé mọ̀ pé tí iléeṣẹ́ ò bá fọwọ́ sí, wọn ní yọ̀ǹda wọn, torí pé àmọ́ irú iṣẹ́ eléyìí tí ó wà lọ́wọ́ wọn tí wọ́n fi wá ń dúró síbí. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo ọlọ́mọ kí wọ́n kìlọ̀ fún ọmọ wọn láti yé máa dúró kiri mọ́. Nǹkan ti gbẹgẹ́ ju kéèyàn kàn máa dúró kiri ń sìn. Èmi á dẹ̀ tún rọ gbogbo wa, ẹ dákun, lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, ohun tó ò bá mọ̀, má bá wọn kójọ pọ̀ kẹ́ máa sọ ọ́. Ní àsìkò tí a wà yìí, bó bá rí èèyàn mẹ́ta mẹ́rin, ètò ààbò yìí, ẹlòmíì
Ó lè jẹ́ àmì.
Ẹ má jẹ́ ká máa sọ ètò ààbò anyhow níta mọ́. Inú ẹni o mọ̀, tẹ bá dénú ilé àtàwọn mọ̀lẹ́bí rẹ, ẹ lè máa sọ, ṣùgbọ́n tẹ bá ti ń kóra jọ pọ̀ níta, ẹ jẹ́ ká mind the speech wa, ẹ jẹ́ ká mọ àwọn ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu wa, ká mọ àwọn nǹkan eléyìí tá a máa sọ, àní kó sọ́wọ́ o. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín. Tó ká mọ́ fẹlẹ́ yìí ṣe lọ́nà ló kù báyìí, àsìkò wa ti lọ.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ lórí ètò Àjímúná fún tàárọ̀ tòní títí di aago 11 tájọ pàdé lórí ètò SIP Entrepreneurial Forum látọwọ́ Pásítọ̀ Dr. Látúndé Ọ̀làdòkun. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rọ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ o. Nítorí ẹ̀ lèmi Ìṣòro ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bó ṣe jẹ́ lẹ́gbọ́n àwọn àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ àjọ pàdé lórí ètò Ọmọdé Lólórin, Àwọn Àgbà Lónìtàn ní ìrọ̀lẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídé bẹ̀rẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara SIP 89.1.